Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Hello, ladies and gentlemen. Wonderful yàrá iná rè. Ó kíráṣìírí ẹjọ́. Jésù ní pilot. Welcome on board. Come on.
Ẹ wá bá mi dúpẹ́ o.
Ọlọ́run mi ò ṣeun.
Thank you, Jesus.
Ẹ wá bá mi dúpẹ́ o.
Ọlọ́run mi ò ṣeun. Mo ti gbìyànjú nínú àdúrà, mo ti gbìyànjú nínú ìṣọ́ òru. Gbogbo ayé dá mi mọ̀, especially nílé Ọlọ́run. Ibi tí mo fẹ́ gbàdúrà nírètí yà sínú ilé mi. Ọ̀nà tọ́lọ́run gbé gbà ṣòun ló yà ọ̀tá lẹ́nu. Ẹ wá bá mi dúpẹ́, mo ṣoríire, ṣe fẹ́ jẹ màlúù, àfẹ́ràn ìgbẹ́, báwo lẹ ṣe fẹ́ sí? Ìyàwó mi ti gúnyán, ilé mi dùn ojú ẹ o.
Ẹ̀mí mímọ́ ṣeun, bàbá mi ṣeun, bàbá mi fi rí ayọ̀ lémi lọ́wọ́. Gírígírí jọ.
Ẹ wá bá mi dúpẹ́ o.
Ọlọ́run mi ò ṣeun.
Ire gbogbo.
Ẹ wá bá mi dúpẹ́ o.
Ọlọ́run mi ò ṣeun.